Arúgbó TV ẹ ṣé o. Ah, Kílárígbọ́ don't touch that dial yeye. Lẹ́kọ̀ọ́ fẹ́ dìrà o, Kílárígbọ́ TV rẹ̀ ó ṣe ó ṣe ó ṣe o. Don't touch that dial.
Yeah. I feel like dancing. I feel like clapping. Okay.
Right about now, a wà níbí báyìí láti wá ṣe àjọyọ̀ ọlọ́jọ́ ìbí pẹ̀lú System James, and it's called Pray Your Way to Victory Live Virtual Concert, and a dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn gospel artists níbí báyìí láṣálẹ́ yìí. We've got the likes of BJ Sax, Bidemi Olaoba, Laolu Gbenjo, MCOJB all the way from UK. So right about now, ẹ jẹ́ ká lọ sínú studio, ẹ jẹ́ ká lọ gbé àwọn àlùjó kan, ká lọ jó, ká gbẹ́sẹ̀.
I never knew you would ever be this way. I never knew you would ever be this way. Ever you this way. Since the day you talk, I never knew you
Okay, ẹ̀yin tèmi tí Kílárí Gbọ́ pẹ̀lú mi láṣálẹ́ yìí, the birthday boy, the main reason why we all gathered here tonight and having all of the super exciting gospel artists all the way from UK, BJ Sax, Dari Justified, Bidemi Olaoba, is all because of this cute handsome man tó wà ní ẹ̀gbẹ́ mi. So tell me, birthday boy, how do you feel?
Oh, I'm very great. Inú mi dùn púpọ̀ púpọ̀ púpọ̀. I can't express my gratitude to everybody. I really appreciate that.
He is mighty over that situation. He is mighty over that job that seems to be very big for you to achieve. God is mighty over what seems to be impossible. He is mighty over your marriage. He's mighty over your home. He's mighty over your children. He's mighty over your career. He's mighty over all that you do. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù Jésù bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. That is why he's mighty. That is why he's a great God. Ẹ̀rù Jésù bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. See the way you love me. See the way you care for me. You carry my matter for your head, oh. Like a little baby. You watch over me. You know they carry me the play, oh. In the Jesus, aka m dị n'elu wee. Jesus,
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore àtàánú rẹ̀ lórí ayé wa. Òun ló fún wa ní ìmọ̀ láti ṣe irú nǹkan báyìí. A ti ń ṣe fún ọdún 9 sẹ́yìn. Ọlọ́run dẹ̀ ti ń gba ìṣàkóso. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí lolúwa ti ṣe ló ti ṣẹlẹ̀ nínú Praise Your Way to Victory. Very great initiative, and there's been great testimony.
Mo ní Jésù ní bàbá o. Hey, ogun ayé ìbámu ìbí. Hey, Ọlọ́run mi, Ọlọ́run. Ìwọ lójú tí mo fi ríran. Sister James, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn. Come on, thank you. Ìwọ lórí tí mo kọ́. Inú ayé, inú ayé, a ò jẹ́ kó tóbi. Kí ni mo ní o? Kí ni mo ní? Hey, mo wọ́n wẹ́ kí ọ̀nà bá. Oya, onídúró mi ẹ̀ ṣe o. Hey, onídúró mi ẹ̀ ṣe o. Oya sọ wípé mo jẹ́ ènìyàn lójú mi, wọ́n ti máa sọ. Mo jẹ́ ènìyàn ló dúró mi, wọ́n ti sọ̀rọ̀. Mo jẹ́ ènìyàn ló dúró mi, wọ́n ti máa sọ̀rọ̀. Hey. Ọ̀rẹ́ ọ̀pọ̀ ṣe. Ọ̀pọ̀ ṣe. Jésù kú fún aráyé. Ó kú
Okay, so tell me, Dare Joseph, báwo lẹ ṣe feel láti wà níbí láṣálẹ́?
I feel so blessed to be celebrating this great man of God. He's such a huge blessing to the body of Christ. And he chose to do this for God on his birthday. A lot of people will have thrown party and popping, whatever, whatever. But he chose, he's a man of God. He's such a great minstrel of the Most High God. He's a gospel artist. And he chose to celebrate God with his friends. So where else would I have been rather than being in the presence of God? And trust me, if you've been following this program, you would know that it's been such a huge time in God's presence. And trust me, we don't want to stop. And as you can see, we are sweating, man.
Okay, so basically, I'm gonna ask, mo máa béèrè question yìí. Kí lẹ ní láti sọ nípa àwọn ijó tá a máa ń jó nínú gbogbo gbẹ́sẹ̀, gbé body, all of that? Kí lẹ ní láti sọ pẹ̀lú ẹ̀ tá a bá ń jó nínú house of God?
Kò sẹ́ni tó dájó, èṣù ò dájó, Ọlọ́run ló dájó. As long as ti sọ tó bá ti pọ̀ sọ́dọ̀ Ọlọ́run, kò sí bó ṣe lè jó. Dáfídì nínú Báíbù, ọba ló jẹ́. Nígbà tó ń jó, ó ń jó yíra ńlẹ̀ ńlẹ̀ báyìí. Kò jó báyìí. Ibi tó jó dé, gámẹ́ǹtì tó wọ̀, agbádá tó wọ̀, ó fẹ́ lulẹ̀. Àwọn èèyàn wá pé, "Ah, ṣọ́ba ló ń jó báyìí? Ọba rádaràda lélẹ́yìí, eléyìí ò ń ṣọba." Inú Ọlọ́run dẹ̀ dùn sírú ẹni bẹ́ẹ̀. Ẹni tó bá wá sọ́dọ̀ Ọlọ́run tó dẹ̀ ń jó taratara tọkàntọkàn, irú ijó tó bá jó, tó bá mọ̀ pé ọkàn ẹ ó connect mọ́ Ọlọ́run, it's acceptable. Èṣù kọ́ ló dá ijó lẹ̀, Ọlọ́run ló ní ijó. Bó o bá ṣe wù kó ṣe lè jó, is your heart connected to God? Ṣọ́kàn ẹ papọ̀ sọ́dọ̀ Ọlọ́run, ó lè gbẹ́sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Òkú tó ti kú ò lè gbé body.
Mr. Dare Joseph ti wọnú ẹ̀mí.
And the Bible says, in the presence of God, there is fullness of joy. Fullness of joy is not boring. You have to dance. O ní láti gbé body. O ní láti gbẹ́sẹ̀.
Sister James, ó yá sọ pé, ìwọ nìkan ló yẹ. Ìdí tí o fi ká sí, ìdí tí o fi Jésù nìkan ló yẹ. Ìdí tí o fi ká sí, Ó yá sọ wípé hallelujah bàbá tó kù oṣù fi kó. Hallelujah bàbá ti dé oṣù fi yá. Hallelujah bàbá tó kù oṣù fi yá. Go, go. Go, go. Let's do this together. Are you ready? Oh, yeah. Hallelujah, bàbá tó kù oṣù fi yá. Hallelujah, bàbá ti dé oṣù fi yá. Hallelujah, bàbá tó kù oṣù fi yá. Hallelujah, bàbá ti dé. Hallelujah. Oh, yeah. Hallelujah. Lift your hands wherever you are like this. We're rounding up. Nobody, ẹ gbàgbára lẹ̀. Nobody praise God like this. Because you've done this for God. When men shall say there is a casting down, you will say there is a lifting.
Yes, sir.
Are we ready to go higher?
Yes, sir.
We want to prophesy to the life of this man of God.
Yes, sir.
That because he has done this for God, he will never come down. Higher, higher in the name of Jesus. Greater and better you. Oh, you say, you are going. Echo Sunday. You are going. Hey. Sister James, you are going. You are going. You are going. Oh, you're going in the people this time. Hey! Oh,
In the presence of God, ó sì ń gbóbi, ó sì ń mortuary. Tó o bá dé ṣọ́ọ̀ṣì, má máa lọ wọ àwọn èèyàn tó ń jó. Ìwọ náà kó. You will see what God will do for you. When praises goes up, blessings come down.
Okay, so kẹ́ tó lọ, kí ni àdúrà yín fún ọmọ ọlọ́jọ́ ìbí?
I pray that the Lord will bless him. The Lord will continue to make his face to shine upon him. Òkè òkè lọ́ máa máa lọ lórúkọ Jésù. Wọn ò ní rógun àpadàbọ̀ sẹ́yìn. Èèyàn ò tí ẹ lè máa sin lọ́hùn kó máa yin lọ́hùn. Káyé ẹ̀rí dáadáa. Lórúkọ Jésù, Sister James, I pray for you. You are my brother. May the Lord continue to lift you high. Ẹ ní polúkúrúbuṣu. Ẹ ní dológun àná. Lórúkọ Jésù, òkè òkè lọ́wọ́ yín á máa lọ. Ẹ ní kúkú òjijì. Àìsàn tó máa dẹ́mi yín légbodò lórúkọ Jésù, Ọlọ́run ní jẹ́ kó wá sọ́dọ̀ yín àtilé àtọ̀nà yín lórúkọ Jésù. The Lord will continue to keep you guys. May the Lord bless you. May the Lord keep your family. Higher, higher, higher will you continue to go in the mighty name of Jesus. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Èdùmàrè, kò yí padà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire.
Ó yá na only me know the reason why I gbé bọ́ọ̀lì Olúwa.
Lẹ ti ń ṣe concert?
Okay, I think 9 years now. 9 years now, and it's been superb. Nothing can stop us. Kò sí tó lè dá wa dúró. Ó ti pé ọdún 9 báyìí, ọdún 9 lágbára Ọlọ́run.
Okay, so kí ẹ lè sọ motive tó wà behind concert?
Ẹ torí pé, okay, mo jẹ́ èèyàn kan tó pé láti kékeré, ìyá mi wọ́n láì kan máa yan Ọlọ́run gan. Tí a bá ti wà lẹ́yìn ẹni wàhálà, the nǹkan tó máa kọ́kọ́ ṣe ni wọ́n máa kọ́kọ́ yin Ọlọ́run. And again, ìlànà tí wọ́n gbélẹ̀, even though in my mom blessed memory now, ìlànà tí wọ́n gbélẹ̀, the last thing she said, she said that don't stop praising God, because she now name, she name my child, one name orúkọ ọmọ mi pé Jésù gbè mí, throughout all our lives, and we are following that step and that same.
Ó ní polongo ara rẹ̀ nínú ayé mi lọ́dún yìí o. Èyí ni mo bá. Ó ní kí n máa sọ pé, I am a brother who never, never fail. I am a father who never, never fail me. Jesus is my father, he will never, never fail me. Rock of ages, never, never fail. Hallelujah. Sọ tiẹ̀. Jesus is my father, he will never, never fail me. Rock of ages. Oh yeah, what a marvelous God, what a marvelous God. He has done marvelous things for me. What a marvelous God, what a marvelous. Jesus has done marvelous things for me. What a marvelous God, what a marvelous God. He has done marvelous things for me. Ọlọ́run máa gbọ́. What a marvelous God, what a marvelous. He has done marvelous. Are you ready to sing? Oh yes, sir. Ọlọ́run máa gbọ́. What a marvelous God, what a marvelous. He has done marvelous. Are you ready to sing? Oh yes, sir. Ó máa gbọ́ ikú dànù. Ikú tó yẹ kó pa mí ti pa Jésù. Àìsàn tó yẹ kó ṣe mí ti ṣe Jésù. Ó máa gbọ́ gbogbo ẹ̀dànù. Láyọ̀ lẹ́wọ̀ sí káyọ̀ wọ́dì. Káyọ̀ wọ́dì. Are you ready? Sọ yes. When you see me dance, I dance like a winner man. No. Only when you see me dance, I dance like a winner man. No. I dey dance like a winner, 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 like a. Oh yeah, oh go, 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 ẹ̀yin bàbá oh, oh go. Oh, go, go, ẹ̀yin bàbá oh, oh, go, go. Oh, go, go, oh, ẹ̀yin bàbá oh, oh, go, go. Àníṣe, oh, go, go, sáré yìí bàbá. A ní ìdádúpẹ́ máa borí balẹ̀, àwa yìí bàbá. Ìdádúpẹ́ máa borí balẹ̀, àwa yìí bàbá.
Èmi abẹ́rẹ́ máa yí Jésù o, àwa yìí bàbá. Èmi adúpẹ́ máa forí balẹ̀, àwa yìí bàbá. Èmi abẹ́rẹ́ máa yí Jésù o, àwa yìí bàbá sẹ́. Ó yá, ó ní àfárí sọ mi dọ̀dá. Àtúlẹ̀ lẹ́yìn, ó gbé ẹ̀ka, ó ń fún ẹ láyọ̀. Àtúlẹ̀ lẹ́yìn, ó ní lélelélele o, ayé rẹ̀ máa ṣe ìtẹ̀kọ́. Máa gbọ́. Èmi kò gbàgbọ́, kẹ́ni kan lè dìnà mi, ohun tí mo mọ̀ ní pé Jésù ló lè ṣe gbogbo. Èmi kò gbàgbọ́, kẹ́ni kan lè dìnà mi, ohun tí mo mọ̀ ní pé Jésù ló lè ṣe. Èmi kò ní gbọ́, kẹ́ni kan lè dìnà mi, ohun tí mo mọ̀ ní pé Jésù ló lè ṣe. Èmi kò gbàgbọ́, kẹ́ni kan lè dìnà mi, ohun tí mo mọ̀ ní pé. A ní èmi kò ní gbọ́, kẹ́ni kan lè dìnà mẹ́, ohun tí mo mọ̀ ní pé Jèhófà ló lè ṣe. Èmi kò gbàgbọ́, kẹ́ni kan lè dìnà mẹ́, ohun tí mo mọ̀ ní pé Jèhófà. Because ìjà dópin, ogun ti tán, Olùgbàlà jagun olú. Ó ní orin ayọ̀ làwọn ò máa kọ. Hallelujah.
Ẹ̀yin tèmi tí Kí la rí gbà ṣe wà níbí bá láṣálẹ́ yẹn láṣálẹ́ yìí pẹ̀lú mi láti òbòdó ìbò ìlú àwọn òyìnbó is the one and only Mr. Soji. Good evening, Mr. Soji. Báwo ṣe?
Àwa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. An event Sunday, and also I had other events coming up, but my is my brother. So mo ní láti wá brother mi, Sister James dáadáa láti gbé Olúwa, and it's an honor to be here. Yeah.
Alright, so kí lẹ ní láti sọ nípa ìyàtọ̀ láàrin ijó tá a máa ń jó níbi ayé òdì kejì, let me use that word, àti tá a bá wà níwájú Ọlọ́run? What do you have to say?
Ijó ọ̀dàbí ànílé Ọlọ́run. Bí gbo ijó àbí ní club nǹkan kan bẹ́ẹ̀ yẹn, a lè modernize ẹ̀ láti rí i pé kò nǹkan tó máa wú Ọlọ́run lórí ni, láì ṣe pé bóyá nǹkan tẹ́ pé a máa fi máa tá a máa fi ṣe nǹkan ayé nínú ìjọ Ọlọ́run. Tá a bá ń gbé Ọlọ́run ga, a lè gbé Ọlọ́run ga bó ṣe wù wá, but at the time a ní láti fi ọgbọ́n àti ìmọ̀ sí tá a bá ń gbé Ọlọ́run ga tó ń jọ ń tọ́ nípa tá a lè nílé Ọlọ́run. Ah, tó bá ní tó bá jó gbẹ́sẹ̀ ńsìn, ó lè jó gbẹ́sẹ̀ lé Ọlọ́run. Ah, òun gbẹ́sẹ̀ lọ, èmi àgbé bọ́dì fún Olúwa, èmi àgbé bọ́dì fún Olúwa. It's something that ta lè ṣe lé Ọlọ́run. But àwọn ijó kí náà wà ní wọ́n kọ́ nìkan balabalabala, ó ti yé yín yẹn. Ah, a lè délé Ọlọ́run, a lè délé Ọlọ́run ká máa ṣe bolobolobolo. Ọlọ́run adáríjì.
Okay, so Mr. Soji, kẹ́ tó lọ, kí ni àwọn àdúrà yín fún ọmọ ọlọ́jọ́ ìbí?
Àdúrà pé wàá ṣoríire ní ayé. Ipò tí Ọlọ́run ti fi ẹ́ sí, àyè tí Ọlọ́run ti fi ẹ́ sí, èṣù àti ẹ̀ṣẹ̀ ò ní gbà ẹ́ kúrò ńbẹ̀ o. Wàá dógbó ibi tí bàbá àti ìyá ò dé, wàá ní orí ọ̀fẹ́ láti dé lọ. And wàá ní ipa ní gbogbo ipa in terms of impact everywhere you go. Lórúkọ Jésù, mo dẹ̀ gbàdúrà yìí pé ìlànà Ọlọ́run tó nǹkan ayé ò ní ìlànà Ọlọ́run lórúkọ Jésù. Sọjí Aláyọ̀ lórúkọ mi.
Thank you so very much, Mr. Soji. Okay.
Ladies and gentlemen, please help me welcome anointed man of God, a charged minister of God, all the way from United Kingdom. Please put your hands together wherever you are in your house. Jam your hands together. Slap your neighbor. Punch your neighbor. Beat the devil away from anybody that is going to disturb your praise.
Get ready to praise your way to victory. Leading us forward, help me welcome my brother, System J.
Ta ni ó tún gbéga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́. Ta ni wọ́n tún gbéga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó tún orí ẹni tí ò sunwọ̀n ṣe. Ọlọ́run, come on, tó dá. Thank you, sir. Òkè yìí. Kápátá yàrá. One more time. Sátani mọ́. Okay. We lift your name. We lift your name. Thank you. We lift your name. Jehovah, Jehovah. We lift your name. Ọlọ́run tí gbé mi gíga o. We lift your name. We lift you, Jesus. Hey, shout hallelujah. Hey, wherever you are, hallelujah. Yeah. Shout your name. Anywhere you lead me, I will go. 'Cause you are the way, the truth, and the life. Jesus, onídúró mi ẹ ṣé o. Aláàánú mi ẹ ṣé o. Onígbèsè, tó bá
Ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Wọ́n máa jẹ́ ká.
Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣeun o.
Onídúró mi ẹ ṣeun dádì o. Kábà. Onídúró mi ẹ ṣeun o. Hey, bó jẹ́ ènìyàn ló dúró ni
wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣeun o.
Ah, gbogbo ògo ló yẹ o. Come on, I like that. Hey, gbogbo ògo ló yẹ o, Jésù. Gbogbo ògo ló yẹ o. Gbogbo ògo ló yẹ o, Bàbá. Gbogbo ògo ló yẹ o.
Have done it again and again. Hallelujah. Marvelous. Jesus. Hey, Father, to you all be all the glory. To you, Jesus. Say, Father, to you all. To you, Jesus. Father, to you all. Okay, I said, I feel like dancing. Yeah. I feel like dancing. I feel like clapping. Yeah. Okay, tó bá mọ̀rẹ̀, àtẹ́wọ́ ni mo fi yàmọ̀ bí o bá mọ̀rẹ̀. Ó dé, ó dé, ó dé, hey, mo lọ dé, Ọlọ́run bless your way. Hey, ó dé, ah, ó dé, ah, ó dé, ọmọ aládé ewúrà dé. Ah, ijó kíjó ni mo fi yá mọ̀ bí o bá wò ó. Hey, hey. You are watching. My God. God is able to do just what He says He will do. Whatever you want, come and say. He's gonna fulfill.
Ògo tó mẹ́gà tó kò fi ń rìn káàkiri, wàá sọ níbi tó bá wà. Gbogbo ibi tó bá ti wò mí, fọwọ́ gbá orí rẹ mú. Sọ wàá gbọ́ àdúrà mi o. Bàmí ṣe kí lè rógolo. Láyé o. Gbogbo ibi tó bá wà. Ọ̀nà ìgbé àwọn kan bí ewúrẹ́ ni. Tó bá ń ké, kò sí wọ́n ṣe ké tó bí ewúrẹ́ ni. Wọ́n lè gbọ́ à ìgbé mi má jò dàbí ìgbé ẹja níwájú rẹ̀ wọ́n Ọlọ́run mi. Ìgbé mi má jò dàbí ìgbé àgùntàn níwájú rẹ̀. Ṣàánú fún mi, Ọlọ́run, tó ní pé mo kàn ní ọ̀nà o. Ẹ tètè bá mi ṣe òní rẹ̀ gbogbo mi fún mi. One more time before I leave. Wàá gbọ́ àdúrà mi o. Bá mi ṣe kí n lè rógòlò láyé o. One more time, tí ó ní ìlànà. Ó ní wàá gbọ́ àdúrà mi o. Bá mi ṣe kí n lè rógòlò láyé mi o. Wàá gbọ́ àdúrà mi o. Bá mi ṣe kí n lè rógòlò ọjọ́ tí ń lọ o. Àṣẹ Ọlọ́run àgbáyé o. Aha. Hey, Ọlọ́run àgbáyé o. These are singing. Hey, Ọlọ́run Sister James. Hey, Ọlọ́run tó sorí ẹ̀ káàkiri. Hey, ọba ní dúdọ̀ títọ́ títọ́. Ọlọ́run tó fi mílẹ̀ sí ìbàjẹ́. Hey, you are mighty o. Sir, you are beautiful, Jesus. Hey, hey, you are mighty oh. Ah, you are mighty, Jesus. Ah, Ọlọ́run àgbáyé. As I'm living, hey, ijó ọ̀pẹ̀lẹ̀. Ah, ah, ó ní, Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Omi inú mi dùn lóyún bá mi sí i. Olúwa mi ti dìde. Oh. Ah, Olúwa mi ti dìde nínú ògo rẹ̀. Come on. Ó múnú mi dùn, oyin bá mi padà sí rere. Gbogbo ògo tó ti bọ̀ mọ́lẹ̀ tí agbára náà máa jí ní lórúkọ Jésù. Mo ní gbogbo ògo tó ti dì mọ́lẹ̀, ẹ máa dìde, ẹ gbà fún ẹ. Mo ní Olúwa mi ti dìde nínú ògo rẹ̀. Ó múnú mi dùn, oyin bá mi padà sí rere. Ó
Oore ọ̀fẹ́ ni ẹni tó bá lè gbé body ẹ̀, oore ọ̀fẹ́ ni. So òkú tó ti kú, ẹni tó hang ẹsẹ̀ sí General Hospital kò lè gbé body, kò lè gbẹ́sẹ̀. So tí Ọlọ́run bá fún ẹ ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè gbé body àti gbẹ́sẹ̀, ògo ni forúkọ Olúwa. So ibi tó bá ti gbọ́ pọ́n gbé body, bá wọn gbé.
Kẹ́ tó lọ, kí làwọn prayers yín fún birthday boy?
Mo gbàdúrà wípé Olúwa máa máa jẹ́ kó máa tẹ̀síwájú ní àlàáfíà, ẹ̀mí gígùn. Ọlọ́run fún ní owó púpọ̀ sí i, ọlá nínú ọlá, ilé púpọ̀, mọ́tò rẹpẹtẹ. Ọlọ́run máa fún ní owó láti lè ṣe iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbélé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù.
So kí ni nǹkan tí ẹ rò bóyá ẹ fẹ́ k'Ọlọ́run ṣe fún yín tó yẹ pé bó ṣe rí báyìí kò tí, like by this time next year, what are you thinking God can do?
Ok, kọ́ tí mo lè sọ, ìgbà tí mo bẹ̀rẹ̀ program yìí, tọ́lọ́run ní pé gbogbo tí mo bá béèrè, ó máa fún mi. If I could count during the ní àti year alákọ̀ọ́kọ́, cause mo ti ṣe kíní láti Port Harcourt, not ibi báyìí. La kí ni mo sọ gan, it's not 9 years, cause be 15 years now, 14, yeah, cause mo rántí pé mo ṣe ní Port Harcourt. Ọlọ́run ní pé gbogbo tí mo bá ṣe, ó máa ṣe. And now ẹni pé kí mo fẹ́, in all honesty, mi ò ní any prayer point anymore, because God, Ọlọ́run ti take care of all my prayer points within the years that I've been doing. The last one, I asked God that, "Lord, I'm tired of poverty." And to God be the glory today. The program we did, everything, it cost millions. Ọlọ́run ṣe, it's not èmi. And àwọn èèyàn surround, it can only because so mi ò ní prayer point, but prayer point kan tí mo ní, mo fẹ́ bí twins, that's all.
You are good and your mercy is forever. You are the reason why I lift my hands, why I lift my voice, why I sing to you. Hey, you are the reason
I'm alive today.
I have come to say,
I am here to say, it's all because of you.
it's all because Lift your voice, say, you are the reason.
You are the reason.
You are.
You are the reason.
Yes, you are.
You are the reason.
Ọ̀rọ̀ máa ń ṣe fàyọ̀tì.
You are the reason.
Ọlọ́wọ́ pẹ̀lú láti bẹ̀rẹ̀ lọ fi ayé.
You are the reason.
Olórí ayé ọ̀gá yóò
You are the reason.
Àjẹlẹ̀ sọ bàbá mi ò ṣe o.
You are
Ọlọ́wọ́ pẹ̀lú láti bẹ̀rẹ̀ lọ fi ayé.
You are the reason.
You are the reason why.
You are the reason.
Yes, you are the reason.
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 You are the reason why.
You are the reason.
You are the reason why.
You are the reason.
You are the reason why.
You are the reason.
Ó yá sọ wípé, sọ wípé, sọ wípé.
You are the reason.
Mo ní bàbá kan o.
Bàbá rẹ̀ tó mọ iyọ̀ mọ́.
Are you sure? Ó yẹ kó mọ̀ ọ́ náà. Àwa máa ní bàbá kan o.
Bàbá rẹ̀ tó mọ iyọ̀ mọ́.
Kò fi wá ṣeré.
Bàbá rẹ̀ tó mọ iyọ̀ mọ́.
Kí lẹ ní láti sọ nípa àwọn secular dance, like the gbé body kind of dance tá a máa ń gbé wá sínú presence of God? Do you think there is a sin or do you think it's a sin?
The Bible says in the presence of God there's liberty. What does liberty mean? Tẹ́ bá wọnú Bible dáadáa, David is only man that have done it right. How? Because he praised God. In
Ẹ ṣé ẹ ṣé bàbá bàbá.
Ẹ ṣé, ayé ọpẹ́ yọ.
Lórí aya, lórí ọmọ.
Ẹ ṣé, ayé ọpẹ́ yọ.
Ọlọ́run.
Ẹ ṣé, ayé ọpẹ́ yọ.
Jésù.
Ẹ ṣé o, ayé ọpẹ́ padà
Mo mọ bí tí mo ti bẹ̀rẹ̀, mo mọ bí tí mo dé, mo mọ bí tí mo ti bẹ̀rẹ̀, mo mọ bí tí mo dé. Gbogbo ògo ló yẹ. Ògo ló yẹ. Ògo ló yẹ o. Gbogbo ògo ló yẹ Jésù. Ògo ló yẹ Jésù. Ìwọ mọ bí tí o ti bẹ̀rẹ̀, mo mọ bí tí mo dé, mo mọ bí tí o ti bẹ̀rẹ̀, mo mọ bí tí mo dé. Gbogbo ògo ló yẹ Ọlọ́run lókè. Gbogbo ògo ló yẹ Jésù lókè. Ògo ló yẹ Ọlọ́run. Oyigi yigi Olúwarun. Àtúntàjẹyẹ ẹlẹ́dàá gbogbo àgbáyé. Báwo ni
Oyigi yigi
Olúwarun mi o.
Àtọ́bàjáyé
Ṣé Are you ready? Ọlọ́run tó tóbi. Ọlọ́run Ọlọ́run tó tóbi. Ọlọ́run ayé ọ̀gbà. Bí wọ́n ní ṣe. Ọ̀run ọ̀gá ò. Bí wọ́n ní ṣe. Ọlọ́run tó tóbi. Ọlọ́run tó tóbi. Ọlọ́run tó tóbi. Ọlọ́run tó tóbi. Olórí ayé Ọlọ́run tó tóbi. Ayé ọ̀gbà. Bí wọ́n ní ṣe. Ọ̀run ọ̀gá ò. Ọlọ́run tó tóbi. Ọlọ́run tó tóbi. Lift your hands to the Lord. Lift your hands. You said to you, Lord. To you, Jesus. Heavenly Father, to you. Gbogbo ògo ló yẹ Ọlọ́run. To you, to you, to you. Hey. Hey, you said to you, Lord. Ọlọ́run ògo ló yẹ ọ́. Jésù. Ọ̀rọ̀ náà system ó yá máa sọ wípé ó yá lọ́pẹ́lọpẹ́ anointing. System ayé yìí bàbá làwọ̀ rẹ̀ jẹ́. Ṣe pọ́pẹ́lọpẹ́ Jésù. Kí wọ́n ló ṣẹlẹ̀? Ọpẹ́lọpẹ́ Jésù. Anointing tó special. Anointing tó pọ̀ tó pọ̀. Ọpẹ́lọpẹ́ bàbá tó ṣalábò lórí ayé rẹ̀.
Ọ̀tá ìbáyọ̀ wípé òkúrò lọ́jà.
Are you ready for this one? Mo fẹ́ kọ́ tó. Ọpẹ́lọpẹ́ bàbá tó ṣalábò lórí ayé rẹ̀.
But the celebrant, ọmọ ọmọ gidi ni, èèyàn tó ní inú Olúwa ni, èèyàn tó dẹ̀ ní ìfẹ́ Olúwa. Ó ti go through a lot, wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ń sin Ọlọ́run. Ẹnìkan tó dẹ̀ jẹ́ pé ó nífẹ̀ẹ́ Olúwa sí kan ló dẹ̀ mọ̀ pé bí gbà ṣe pé Olúwa òun ló yẹ kọ́kọ́rin yẹn fún, Olúwa ló gbéga. So that's why we came. Tẹ́ mọ̀, tẹ́ bá ti wà pẹ̀lú èèyàn, tẹ́ dẹ̀ rí iṣẹ́ Olúwa nínú ayé ẹ̀, tẹ́ mọ̀ nǹkan, tẹ́ rí nǹkan tó lọ́n ṣe, you will want to be there.
Sọ̀rọ̀ rẹ̀ bóyá òkú tó ti kú kò lè gbé bọ́ọ̀lì sókè. Let's go. Let's go. Òkú tó ti kú. Ó yẹ torí pé mo wà. Kí ló wí? Òkú tó ti kú. Kí ló wí? Òkú tó ti kú. Are you ready? Kí ló wí? Let's go. Ó yẹ kó bọ́. Ó yẹ kí sókè. Ó yẹ tap your feet. Everybody. Ó yẹ gbẹ́sẹ̀. Ó yẹ gbẹ́sẹ̀. Ó yẹ gbẹ́sẹ̀.
Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun púpọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró láti lè ṣe. Onídúró mi ẹ ṣeun. Ọlọ́run o.
Onídúró mi ẹ ṣeun o.
Jésù.
Onídúró mi ẹ ṣeun púpọ̀.
Ó jẹ́ ènìyàn ló dúró mi láti lè ṣe.
Onídúró mi ẹ ṣeun o.
Onídúró fún sísẹ́mù àti yóò jẹ́ mi lọ́nà. Onídúró mi ẹ ṣeun. Onídúró mi ẹ ṣeun. Ó jẹ́ ènìyàn ló dúró mi láti lè ṣe. Onídúró mi ẹ ṣeun. Ọlọ́run onídúró mi ẹ ṣeun. Jésù.
Onídúró mi ẹ ṣeun púpọ̀.
Are you ready for the last one?
Onídúró mi ẹ ṣeun o.
Ẹ tóbi o, bàbá ẹ máa ṣe. Mo bẹ̀rù jẹjẹjẹjẹ. Mo bẹ̀rù jẹjẹjẹjẹ. Mo bẹ̀rù jẹjẹjẹjẹ. Ẹ tóbi o, bàbá ẹ máa tóbi o. Ọba tí kì í dàgbà sẹ́lẹ̀, ọlọ́run bàbá. Gbogbo ẹni tó wà ní London àti ẹni tó wà ní Amẹ́ríkà, mo fẹ́ kẹ́ jùrù fún Jésù. Are you ready? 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 Ẹni Olúwa ṣe lóore dàbò fẹ́ lọ́wọ́ yín lókè bóyá. Ó ṣe mí o, ó ṣe mí o. Olúwa ló ní glory. Ẹni Olúwa ṣe. Okay, last one before we go. This is the last one, this is the last one. Jésù ọba bá ṣọ́. Elédùmarè bàbá mi ṣọ́. Elédùmarè mo dúpẹ́ tó gbà mí tìlé sọ. We give you We worship you. You are worthy. We give you all. No, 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 no. Oh Lord, we worship you. Oh, Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ kan ó dùn mọ́ mi yéye o. Nínú ayé system. Lórí iṣẹ́ system nínú ayé ẹ̀. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni. Ọlọ́run o, ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o.
Jọba lọ, Olúwa, kábíyèsí tá a kò lè rọ̀ lóyè, alágbára tá a kò lè ṣẹ́gun, ìjọba rẹ̀ dùn mọ́ mi máa jọba lọ.
Sorry, why the music is still playing. I said something jokingly earlier that System could have used his money to buy a car, could have used it to build another house or whatsoever. But he thought it worthy to use it to praise God. Please, everyone watching at home, I will just ask System to kneel down. If you can just stretch your hand to your TV, to your phone, to your screen, wherever you're watching from, let's just bless him. I will give Minister Laolu to sing a worship song while we bless him. I just want you to bless him the way you want God to bless you. Whatever you want God to do in your life, just stretch your hands to him and pray for him. This is a child of the gospel. He's my friend, but I've known him for so many years. And I can tell you, when you say someone rose from grass to grace, the Lord took him from grass to grace. He's a son of grace. And right now, where he is now, we're telling God to take him to a different, higher level. So please, wherever you are at home, just stretch your hands to your TV, to your screen, wherever you're watching from, and just pray for him and bless him the way you want God to bless you. He said earlier, for those of you that were watching and those that were not here, there's been many testimonies from this Praise Your Way to Victory. People have been healed. Life has been saved. Many lives have turned around from this Praise Your Way to Victory every year. So please, as you are praying for him, believe me, you are praying for yourself. He requested earlier that you should write a prayer point, whatever you want God to do for you. I'm a witness to God answering those prayers. So please don't take it for granted. Don't take it as we're joking. This is very serious. Pray for yourself. Stretch your hand to the screen, and my brother will just worship for us.
Whatever God says he will do, he will do it. He's not a man that he should lie.
Yes, sir.
Whatever he promised you, it will surely come to pass.
Amen.
I've tested and I've known, and I know that it is good to serve the Lord.
Yes.
When you give him all your life, when you offer praise to him, he will bless you in return.
Amen.
That is why you are called Jehovah. That is why you are called Jehovah. Oh, shall we? What you say you will do, that is what you will do. Ọlọ́run ìyanu. That is why you are called Jehovah. Oh, that is why.
That is why you are called Jehovah.
Ọlọ́run tí ṣe bẹbẹ nínú bẹbẹ o.
That is why you are called
Àtúrí ẹni tí ò tún wọ́n ṣe. Ọlọ́wọ́ gbọgbọrọ tí gbọmọ rẹ̀ lọ fi ayé o. Ẹlẹ́yinjú àánú àpàdé lọ́dọ̀.
What you say you will do,
What you say you will do.
that is what you will do.
Oh, that is why you are called Jehovah. Nítorí náà, torí náà lè ṣe jẹ́ Olúwa. Nínú ayé System, Ọlọ́run ẹ̀yin Olúwa o. Do what only you can do, Lord. We return the glory back to you. Oh. Hallelujah, hallelujah. You are God from beginning to the end. There's no place for argument.
No, no, no. You are God all by yourself. You are God. You are God.
From beginning to the end, there is no place for argument. You are God all by yourself.
Father, we make our boast in you.
Kọ́lọ́n bá mi kọ́lọ́n continue láti máa gbéga, kọ́lọ́n dẹ̀ máa wà pẹ̀lú ẹ̀, kọ́lọ́n tó kọ́lọ́n máa ṣọ́ ilé ẹ̀, kó o sì máa ṣe ohun rere lọ ní orúkọ Jésù.
My body will still praise God. My lifetime, oh, I will give God. If you are here, come on. If you can join me and you are making promise to God, come on, say, if I give God my life, that is sure He will take care of you. He will take care of me. London, UK, ready for Praise Your Way to Victory. He will never, never let you down. And I'm bringing my brother all the way to UK. Lalu Lagbenjo, I will give God my.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.